Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwé parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjẹrẹbí. Níbo? Ẹ kú dédé àsìkò yìí. Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjùrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tí a rí gbà lónìí láti wà láàrin àwọn alààyè ènìyàn. Ẹ wò ó, àwẹ̀ ń súnmọ́ wa, àwa náà ń súnmọ́ àwẹ̀. Ẹ rí i pé ó yẹ ká ṣe alihamdulilayi rọ́bì alamin nítorí pé aṣojú wa láyọ̀ àti àlàáfíà. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná, nítorí a ti kó wọn débìbà fún yín ní òwúrọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè òun ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Òkèlè àkọ́bù mi tó jẹ́ kókó tí mo kọ́kọ́ fẹ́ mú wá sí etí ìgbọ́yín láàárọ̀ òní, òun ló mà ní ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná tó wáyé ní ìpínlẹ̀ Kánò. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n mà ti dá sí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ náà. Ọ̀nà wo ló gbà dá sí ọ̀rọ̀ náà? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wò ó, kò ní ṣe pẹ̀lú wípé a fi ìmọ̀tara wa nìkan láti ṣe ìpinnu yìí. Ó ní àwọn kan tí a gbéyẹ̀wò bíi dátà, ẹ mọ̀ nǹkan tó ń pè bẹ́ẹ̀, òun la fi dìde o, la fi ṣèpinnu lórí ìlànà ayárabíàṣá fún ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Báwo ló ṣe ṣẹlẹ̀ gangan? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé gbogbo àwọn ìwé ilé iṣẹ́ ìwé ìrìnnà tí ó wà lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ ti ìjọba orílẹ̀‐èdè Amẹ́ríkà ní ìlú Èkó, ní ìlú Àbújá, wọ́n ti gbé kọ́kọ́rọ́ sí ẹnu ilé iṣẹ́ yìí o. Kí ló dé tí wọ́n ṣe tì í pa? Ẹlẹ́kùnrẹ́rẹ́ lẹ́wọ̀n láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní. Wọ́n ti wọ́ wọn lọ sí ilé ẹjọ́ o. Ilé ẹjọ́ ni wọ́n wọ́ wọn lọ o. Ilé iṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ owó lórílẹ̀‐èdè Nàìjíríà, ilé ìfowópamọ́ gbogbogbò orílẹ̀‐èdè Nàìjíríà ní o. Wọ́n ti wọ́ wọn lọ sí ilé ẹjọ́ lórí owó tírílíọ̀nù 1 èyí tó di àwátì. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Màá yànnà náà ìdílẹ̀ fún yín ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Ẹ wò ó, fọ́nrán kan tí àwọn agbésùmọ̀mí tí wọ́n lọ ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Kwara tí wọ́n fi léde, ó ti dá ariwo sílẹ̀ báyìí o. Àwọn èèyàn tí ń jẹ fọ́nrán náà lẹ́nu, ta ni wọ́n rí nínú fọ́nrán náà? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Ẹ jẹ́ ń tẹ̀sọ́wọ́ iwájú. Wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò, ẹ jẹ́ ká yọ tí ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà kúrò. Àwọn Yorùbá kan, àwọn náà ń ṣe àtìlẹ́yìn fún Peter Obi o. Ta ló sọ eléyìí? Ṣé lóòótọ́ làwọn èèyàn kan ń ṣe àtìlẹ́yìn fún Peter Obi láti ilẹ̀ Yorùbá? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú. Ẹgbẹ́ Yorùbá kan ni wọ́n mà ti bu ẹnu àtẹ́ nàka ẹ̀sùn sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ìwọ ni o, ìwọ ló ń fa ilẹ̀ Yorùbá lé àwọn Fúlàní lọ́wọ́. Lọ́nà wo? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sọ́dọ̀ àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti mú gbé bọ́ inú o. Wọ́n máa ń ké tọ́tọ́ ní lórí kíni ẹ fẹ́ mọ̀? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́mọ̀ láàárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwọ́ iwájú. Àwọn agbésùmọ̀mí méjì ni àwọn ọmọ ológun ṣekú pa o ní ilẹ̀ Yorùbá. Ìpínlẹ̀ wo ni wọ́n ti rí ọwọ́ tó wọn? Kódà wọ́n tún rí àwọn nǹkan padà láti Ọwọ́ àwọn aráabí yìí. Gbogbo àwọn ìròyìn yìí lẹ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Tá a bá lọ sókè lọ́hùn, tá a bá dé, àwa máa yànnàná ẹ̀. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé o láti máa tẹ̀lé wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán o, BGI TV. Ó yá o, èyí tí tó bá gbọ́ àlọ, ó di dandan kó gbọ́ àbọ̀. Òun la fẹ́ fi ọ̀rọ̀ náà ṣe lásìkò yìí o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti pa á láṣẹ o wípé kí wọ́n ṣiṣẹ́ ìwádìí dójú ẹ̀ láti mọ ohun tó ṣe okùnfà ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná tó ṣe ìpalára fún àwọn ibùsọ̀ àti àwọn ohun tí ó jẹ́ ohun tí wọ́n ń tà níbẹ̀ ní ọjà tó gbajúgbajà ní ìpínlẹ̀ Kano. Nínú àtẹ̀jáde tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi bá àwọn ará bíyì kẹ́dùn, àtẹ̀jáde tó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún ilé-iṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Báyọ̀ Ọ̀nànúgà. Nínú àtẹ̀jáde náà ní àná ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ dímọ̀ pé òun àti kàn sí ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Kano, Abba Yusuf, yìí pé ẹ wò ó, ẹ bá mi ṣiṣẹ́ ìwádìí, mo fẹ́ mọ ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ dímọ̀ pé bí ẹ kò bá gbàgbé, lẹ́yìn ọ̀sẹ̀ 2 tírúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní agbègbè náà ló tún jẹ́ wípé ó tún wáyé lásìkò yìí o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ dímọ̀ pé a gbọ́dọ̀ lajúlẹ̀ kí eléyìí máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, nítorí náà ẹ bá mi ṣiṣẹ́ ìwádìí lé lórí kí ló ń fa àwọn ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná yìí gangan gẹ́gẹ́ bí ó ṣe ń wáyé ní ìpínlẹ̀ Kano. Wọ́n sọ dímọ̀ sí iwájú wípé ọ̀pọ̀ àwọn ẹni tí wọ́n jẹ́ oníbùsọ̀ ní iná yìí ṣe ìpalára fún, nítorí àwọn ọjà wọn tó wà nínú ṣọ́ọ̀bù náà àti àwọn nǹkan mìíràn ló di wípé ó ti lọ báyìí látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà. Wọ́n ní àwọn ènìyàn jàǹkànjàǹkàn bíi Peter Obi, Rabiu Musa Kwankwaso, tó fi mọ́ gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ni wọ́n máa ń bá àwọn ará bíi kẹ́dùn bí wọ́n ṣe pàdánù àwọn ọjà wọn síbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti pa á láṣẹ o kí ni wọ́n lọ ṣe iṣẹ́ ìwádìí lóní pẹrẹwu láti mọ ohun tó fà á ìṣẹ̀lẹ̀ iná tó wáyé ní ìpínlẹ̀ Kano. Ó yá, inú ìwé ìròyìn Punch lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká wá sọ̀dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí wọ́n ti ń tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú àbádòfin ayárabíàṣá nípa ti ìlànà fífi èsì ètò ìdìbò ránṣẹ́. Wọ́n ti wá sọ di mímọ̀ pé ṣe rí gbogbo ibi tọ́rọ̀ náà bá já sí lápò ọ̀dọ̀ tiwa tí ò tẹ́ yín lọ́rùn, ẹ má lọ máa rò ó wípé a ṣe kínní yìí lọ́wọ́ ara wa. Ó ní àwọn nǹkan kan èyí tí a gbé yẹ̀wò, ó ní àwọn èèyàn kan tá a kàn sí, tá a jọ fi kùn lukùn láti mọ bó ṣe máa ṣe àǹfààní fún wa tó lórílẹ̀‐èdè Nàìjíríà. A ò jókòó ká kọ̀ ṣe ìpinnu yẹn o tí ó fi wá fa ariwo lásìkò yìí. Ọ̀kan lára àwọn ìgbìmọ̀ ilé-ìgbìmọ̀ aṣòfin, Aṣòfin Ọpẹ́yẹmí Bámidélé, òun ló tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí ní àná òde yìí. Níbẹ̀ ló ti sọ dímọ̀ pé àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òfin àti àwọn ojúṣe táwọn mọ̀ gẹ́gẹ́ bí ojúṣe àwọn làwọn fi ṣe àgbékalẹ̀ àwọn nǹkan wọ̀nyí. Àwọn kò fi ti àwọn ti ará ìlú àbí àwọn nǹkan kan ṣe lórí ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí Ọpẹ́yẹmí Bámidélé ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ohun tó ní ṣe pẹ̀lú ìlànà ayárabíàṣá láti máa fi ètò ìdìbò ránṣẹ́ láti ibikíbi tí wọ́n bá ti ń dè é ni ó jẹ́ èyí tó ti ń kọ àwọn èèyàn lóminú pé àwọn fẹ́, ṣùgbọ́n kò lọ ní èròǹgbà àwọn tí ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà, ló fi di wípé wọ́n bu ẹnu àtẹ́ lu àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin o, wípé ibi tí ẹ̀ ń gbé ìgbésẹ̀ yín lọ ó ti yé wa o. Ṣùgbọ́n Bámidélé wá sọ dímọ̀ fún wọn wípé ẹ wò ó, ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ o. Ó ní àwọn nǹkan kan tá a ti ṣe lábẹ́lẹ̀ tí ò hàn sí yín ká tó ṣe irúfẹ́ ìpinnu yẹn. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch, kódà ìwé ìròyìn Vanguard, wọ́n gbé nílẹ̀kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Ó di ìlú Àbújá o, ó di ìlú Èkó. Wọ́n ní iléeṣẹ́ tó ń rí sí ìwé ìrìnnà orílẹ̀-èdè United States ní ìlú Àbújá àti ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti tìpa láti èní lọ́wọ́, látàrí pé wọ́n ń ṣe àwọn nǹkan kan tí wọ́n pè ní President Day, gẹ́gẹ́ bí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ní orílẹ̀-èdè Nàìjíríà ṣe kéde rẹ̀. Wọ́n ní nínú ọ̀rọ̀ kan tí wọ́n fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X wọn ni wọ́n ti sọ dímọ̀ pé iléeṣẹ́ wa ní ìlú Àbújá àti ní ìpínlẹ̀ Èkó ó máa wà ní títì pa ní èní tí ń ṣe ọjọ́ 16 oṣù kejì ọdún 2026 láti ṣe ìsàmìsí ọjọ́ tá a pè ní ọjọ́ ààrẹ, President Day, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé eléyìí jẹ́ ọlùdé kan, ọjọ́ ìsinmi kan tó lọ ní ìbámu pẹ̀lú orílẹ̀-èdè Amẹ́ríkà, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ìdásílẹ̀ rẹ̀ láti bu ọlá fún ẹni tó jẹ́ ààrẹ àkọ́kọ́ lórílẹ̀-èdè Amẹ́ríkà, George Washington, nígbà tí ó jáde kúrò láyé. Wọ́n ní àtìgbà náà ni wọ́n ti ń ya ọjọ́ yìí sọ́tọ̀ láti máa fi sàmì sí àwọn tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ ní orílẹ̀-èdè náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá ń wòye pé kí ló lè fà á tí wọ́n ṣe máa ti iléeṣẹ́ ìwé ìrìnnà wọn, embassy, pa ní orílẹ̀-èdè Nàìjíríà. Nǹkan tó fà á rèé o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ohun náà léde fún gbogbo àwọn ènìyàn tó bá jẹ́ wípé eléyìí kò bá lára mu. Inú ìwé ìròyìn The Nation lẹ́ẹ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká lọ síbi tí wọ́n ti gbé ilé ìfowópamọ́ gbogbogbò orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wọ́ wọn lọ sí ilé ẹjọ́ o. Àwọn wo ló wọ́ wọn lọ sí ilé ẹjọ́? Kí ló dé gan-an tí wọ́n ṣe wọ́ wọn lọ sí ilé ẹjọ́? Ẹ wá gbọ́ o. Wọ́n ní àwọn ènìyàn kan ló ti kọ ìwé ẹ̀sùn tako ilé ìfowópamọ́ gbogbogbò orílẹ̀-èdè Nàìjíríà lórí wípé wọn kò mọbi tí owó kan tó tó ₦3 trillion tó jẹ́ owó gbogbo ọmọ ènìyàn, wọn kò mọ bí wọ́n ṣe ṣe o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àjọ tó ń rí sí ẹ̀tọ́ ọmọ ènìyàn nípa ti ètò ọrọ̀ ajé, àjọ SERAP, ni wọ́n sọ dímọ̀ pé 3 trillion tó sọnù yìí kì máa ń ṣòwò nìkan, bílíọ̀nù kan náà ti sọnù. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ní báyìí wọ́n ti kọ̀wé ẹ̀sùn o, wọ́n ti kọ́ lọ sí ìlú Àbújá, lọ sọ́dọ̀ ẹni tí ń ṣe ẹni alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ wípé ẹ wò ó, ó ti pẹ́ ta ti wà lẹ́nu ọ̀rọ̀ yìí, àlọ́ la rí o, ẹnìkan kò gbọ́ àbọ̀ rẹ̀. Nítorí náà làwọn ń pa á láṣẹ pé báyìí ẹ tètè máa gbé wọn lọ sí ilé ẹjọ́ o. Ibo ni 3 tírílíọ̀nù, ibo ló wọlẹ̀ sí o lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dọ̀ àwọn ilé ìfowópamọ́ gbogbogbò orílẹ̀‐èdè Nàìjíríà? A fẹ́ mọ̀ tó bá jẹ́ pé wọ́n ti ná ni, kí ni wọ́n ná lé lórí? Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ wá lógún la fi fi ọ̀rọ̀ náà léde o. Àjọ SERAP, àwọn ni wọ́n sọ eléyìí di mímọ̀ pé ẹ wò ó, tí wọ́n bá kùnà láti ṣe eléyìí, ó léwu púpọ̀ púpọ̀ o, àti wípé ó túmọ̀ sí wípé wọ́n ti kùnà nípa ti owó àwọn ènìyàn tó wà lọ́wọ́ wọn, wọ́n kùnà nípa ṣíṣe olóòtítọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni wọ́n ti tàpá sí àwọn ìlànà kan tó ní ṣe pẹ̀lú ilé ìfowópamọ́ gbogbogbò orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ojúṣe wọn. Àjọ SERAP wọ́n wá sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní ẹ̀tọ́ láti mọ ibi tí owó náà wọlẹ̀ sí, ibi tí wọ́n darí owó náà sí. ₦3 trillion ní ilé ìfowópamọ́ gbogbogbò, ibo ló wọlẹ̀ sí? Ilé ẹjọ́ yáwó, wọ́n wọ́ ilé ìfowópamọ́ gbogbogbò orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n wọ́ wọn lọ sí ilé ẹjọ́. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ìlú Wóró ní ìpínlẹ̀ Kwara, níbi tí ìṣẹ̀lẹ̀ ìkọlù yẹn ti wáyé tí wọ́n ti pa ọ̀pọ̀ àwọn ènìyàn. Ẹ wò fọ́nrán àkọ́kọ́ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà láti ọ̀dọ̀ àwọn agbésùmọ̀mí náà, ó mà fojú léde. Òun ni àwọn èèyàn wá ń jẹ lẹ́nu lásìkò yìí nígbà tí ìjọba.
Ìpínlẹ̀ Kwara náà máa rí níṣe ni wọ́n fi ọkàn àwọn èèyàn balẹ̀ ní o ìpèsè a máa rí àwọn ẹni tí wọ́n jí gbé yìí, a máa rí wọn gbà padà láyọ̀ àti àlàáfíà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ dìímọ̀ wípé eléyìí gan ló wá di wípé iléeṣẹ́ ìwé ìròyìn ṣe iṣẹ́ ìwádìí lé lórí láti máa fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò wípé àwọn tẹ́ rí nínú fọ́nrán yẹn, ta lẹ dámọ̀ gangan. Nígbà tí èèyàn kan yóò sọ̀rọ̀, ó ní ẹ má dárúkọ mi o, forí ara mi ni. Ó ní ṣùgbọ́n ẹni tí mo rí nínú fọ́nrán yẹn tó wà wájú, ó jẹ́ ìyàwó olórí ìlú Wóró. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀, wọ́n ní arábìnrin yìí ni wọ́n rí pẹ̀lú ọmọ dání, tí àwọn èèyàn sì sọ di mímọ̀ pé ìyàwó olórí ìlú wa ni o, àti àwọn èèyàn kankan ní a máa rí nínú fọ́nrán yẹn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀pọ̀ àwọn ènìyàn làwọn aráabí yìí ni wọ́n ti kó sínú ìgbèkùn wọn o, tí wọ́n sì ń sọ di mímọ̀ wípé ìtọ́jú tí wọ́n ń ṣe fún àwọn aráabí kò dára rárá rárá. Ìjọba ìpínlẹ̀ Kwara nínú àtẹ̀jáde tí wọ́n wá fi léde ni wọ́n fi wá ń rọ àwọn ènìyàn pé ẹ dẹ́kun àti máa pín fọ́nrán yìí káàkiri. Bẹ́ẹ̀ ṣe ń pín yìí, ẹ tún fi àwọn aráabí yìí, ẹ tún fún wọn lágbára sí i. Ẹ fún wa láàyè láti ṣe ojúṣe wa láti lè rí àwọn ẹni wọ̀nyí gbà padà láyọ̀ àti àlàáfíà. Alábòjútó fún ọ̀rọ̀ ìròyìn àti ìkànsí ara ẹni, Bọ́láńlé Olúkojú, òun ni ó sọ eléyìí di mímọ̀ fún àwọn ènìyàn wípé ẹ wo, àti rí ó ń kọ àwa lóminú, ó ń kọ ẹ̀yin náà lóminú nípa ti fọ́nrán tí àwọn agbésùmọ̀mí yìí fi léde lẹ́yìn tí wọ́n wá kọlù wọ́n ní ìlú Wóró. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, àwọn ará ìlú ṣáà ń sọ di mímọ̀ pé ẹ bá wa gbà wọ́n padà láyọ̀ àti àlàáfíà. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n fún yín ní ìròyìn eléyìí láti ọ̀dọ̀ àwọn ènìyàn kan tó sọ wípé àwọn Yorùbá náà wọ́n máa ń ṣe àtìlẹ́yìn fún Peter Obi, ní pé àwọn mọ̀ wọ́n. Àwọn wo ló tún sọ eléyìí? Obi Cubana Chief Priest, òun ni ó ti jáde sí gbangba wálíà wípé ẹ wò ó, ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà tì, ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín wípé bí àwọn èèyàn kan bí wọ́n ṣe ń ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà, bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn kan ṣe àtìlẹ́yìn fún Peter Obi o. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ eléyìí di mímọ̀ nígbà tí àwọn èèyàn kan ń bu tí wọ́n ń sọ di mímọ̀ pé áá, níbo ló ń lọ gangan, ta ló ń ṣe ètò ìpolongo fún lásìkò yìí? Ṣùgbọ́n ẹni tí í ṣe Obi Cubana Chief Priest yìí, òun ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ má jẹ́ ká nà ká ẹ̀sùn sẹ́nikẹ́ni, èmi ò dalẹ̀ ẹnikẹ́ni, ẹ̀yin Yorùbá gan ẹ̀ ń dalẹ̀ ara yín, nítorí ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá gan ni wọ́n ń ṣe àtìlẹ́yìn fún Peter Obi. Ó ní òun jẹ́ ọmọ Ìgbò, òun sì ń ṣe bẹ́ẹ̀, òun ṣe àtìlẹ́yìn fún Tinubu, kò túmọ̀ sí wípé òun yóò da ilẹ̀ rẹ̀. Ṣùgbọ́n òun mọ̀ wípé àwọn èèyàn kan tí wọ́n jẹ́ Yorùbá gangan wọ́n ṣe àtìlẹ́yìn fún Peter Obi. Tí òun bá wá fi òǹtẹ̀ lu ẹni tí ń ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò yìí, rárá o, òun ò tí ì dalẹ̀ ẹnikẹ́ni. Tinubu lè mò ń sìn, Tinubu lèmi wá ṣe àtìlẹ́yìn mi fún o. Obi Cubana Chief Priest, òun ni ó ń sọ eléyìí di mímọ̀. Kí lè rí sí ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún, tí n bá lọ tí n bá dé, ìròyìn wà nílẹ̀ o. Àwọn tí wọ́n nàka ẹ̀sùn sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ipò òun gangan ló ń fa Yorùbá lé àwọn Fúlàní lọ́wọ́, kí ló dé tí wọ́n ṣe sọ eléyìí? Igbe tí àwọn Afẹ́nifẹ́re ké lórí kíni? Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún, tá a bá dé àwa máa yọ̀nà náà. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrè
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́wọ́n. Ẹ wò, ìdajì ejò kì í bá wọn gbé nínú ihò. Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà lágúnmọ́wò. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ ló lè rí pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ó yá o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí, òun ni kẹ́yìn gbà láti kàn sí wa ní pàtí ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ẹ jẹ́ n tẹ̀síwájú. Ìgbìmọ̀ májẹ̀kóbàjẹ́ ilẹ̀ Yorùbá ni wọ́n ti nàka ẹ̀sùn sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ìwọ gangan ni o, ìwọ gangan ló ń fa àwa Yorùbá lé àwọn Fúlàní lọ́wọ́ o, nípasẹ̀ àwọn ọ̀nà kan èyí tí ìgbésẹ̀ kan tẹ̀ ẹ̀ ń gbé. Wọ́n ní ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n tún kéde àlàkalẹ̀ kan nípa ti ọ̀nà tí wọ́n fi ń gbà sí àwọn màálùú ní ìpínlẹ̀ Kwara, pẹ̀lú bí nǹkan ṣe ń lọ, bí wọ́n ṣe ń pa àwọn èèyàn sí, bí wọ́n ṣe ń jí àwọn èèyàn sí ní ìpínlẹ̀ náà. Ẹgbẹ́ yìí ni wọ́n ti wá sọ dímọ̀ wípé ẹ wò ó, kì í ṣe ohun tá a nílò lásìkò yìí bí kò ṣe kí wọ́n wá nǹkan sí ìṣòro ìkọlù lọ́nà àìtọ́ tó ń wáyé lójoojúmọ́, tí wọ́n sì ṣe àpèjúwe wípé ṣe rí àwọn Fúlàní ni wọ́n ṣe kíni ni wọ́n ń lọ́wọ́ sí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ náà fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ wọn, Olúṣọlá Bádéró, òun ni ó sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn nǹkan kan wà tó yẹ ká bi Ààrẹ Bọ́lá Ahmed Tinubu léèrè wípé kí ni nǹkan tó ń tì gan tó fi lọ ń ṣe àlàkalẹ̀ irú ètò báyìí lásìkò yìí, nígbà tí ọ̀rọ̀ ètò ààbò àti ìjínigbé tó ń fẹjú kẹ̀kẹ́ sí i. Wọ́n wá sọ di mímọ̀ pé lápá ọ̀dọ̀ tiwa o, àwa kọ irúfẹ́ ètò náà gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbé lọ sí ìpínlẹ̀ Kwara. Wọ́n ní ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó kọ̀ jókòó síbẹ̀, wọ́n lajúlẹ̀, wọ́n dẹ̀ ń pa ọ̀pọ̀ àwọn ènìyàn lọ jàǹtìrẹrẹ ní ìpínlẹ̀ Kwara. Àwọn Fúlàní ni wọ́n sì ń ṣiṣẹ́ láabi yìí. Ohun tí wọ́n kàn lè ṣe náà ni kí wọ́n sọ pé ẹgbà ẹ má bínú àti àwọn nǹkan kan èyí tí ò nítumọ̀. Wọ́n gbọ́dọ̀ wá ìyanjú ọ̀nà àbáyọ sí ìṣòro tí ń kojú wọn ní ìpínlẹ̀ Kwara. Kì í ṣe ọ̀rọ̀ nípa àwọn ṣe àgbékalẹ̀ ìlànà kan láti máa sin àwọn ohun ọ̀sìn àbí kíní kan tó ní ṣe pẹ̀lú àwọn màálù. Ìyẹn gangan kan la fẹ́ lásìkò yìí, bí kò ṣe gẹ́gẹ́ bá wa gbé igi dínà ìkọlù sí àwọn ará ìlú láti ọwọ́ àwọn Fúlàní. Ẹgbẹ́ ìgbìmọ̀ májẹ̀kóbàjẹ́ Yorùbá yìí wọ́n fi ohùn léde o fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ mú ọ̀rọ̀ àwọn ènìyàn lókùnkúndùn ju ètò ìdìbò ọdún 2027 tẹ̀ ń lé káàkiri lọ. Wọ́n ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ńṣe ló ń fi ọ̀rọ̀ ayé àwọn ènìyàn, ẹ̀mí àwọn èèyàn ṣe ọ̀rọ̀ òṣèlú ní ìpalẹ̀mọ́ ọdún 2027, gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe ti fi kún wípé ṣe rí fọ́nrán táwọn aráabí yìí fi léde, ó túmọ̀ sí pé ìjọba ò mà tí ì ṣe kankan lórí àwọn èèyàn tó wà ní apá ọ̀dọ̀ àwọn aráabí yìí. Ìgbìmọ̀ má jẹ́ kó bàjẹ́ wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, Tinubu ni Tinubu ló ń fà wá lé àwọn Fúlàní lọ́wọ́ ní ilẹ̀ Yorùbá. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Sahara Reporters lẹ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n ké o, wọ́n ń ké, wọ́n ń ké, wọ́n ń ké tọ̀tàn lórí kíni? Lórí ìkọlù lọ́nà àìtọ́, ìjínigbé lọ́nà àìtọ́ èyí tí ó ń wáyé ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Kwara. Àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n ti wá fi èròǹgbà wọn hàn wípé ẹ wò ó, ń kọ wá lóminú, ó mú orí fífọ́ wá fún wa nígbà tí gbogbo àwọn ìròyìn bá ń fi ojú léde. Bákan náà ni wọ́n tẹnu mọ́ o wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí mà ti fẹ́ máa rápálá wọ ilẹ̀ Yorùbá, a kò gbọ́dọ̀ fi ààyè gba irú eléyìí o. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ìlú Ìbàdàn láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé ètò ìpolongo wọn, Jàre Àjàyí, ló ṣe àpèjúwe ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Kwara, Kogi, Niger, èyí tó tún wáyé lójú ọ̀nà ìpínlẹ̀ Ondo, ìyẹn ti ìjínigbé Èkìtì, Ọ̀yọ́. Wọn ní eléyìí ó ń kọ àwọn lóminú púpọ̀ o, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ohun náà léde ní àárín ọ̀sẹ̀ yìí. Wọ́n ní bí ẹ kò bá gbàgbé, ní ọjọ́ Thursday tó kọjá ní àwọn agbébọnrin tún ṣe ìkọlù sí àwọn èèyàn kan ní ìpínlẹ̀ Edo àti Ọ̀yọ́, tí wọ́n sì jí ọ̀pọ̀ àwọn ènìyàn gbé. Wọ́n ní eléyìí gangan ló jẹ́ kí àwọn máa sọ̀rọ̀ ní síta o, ní pé a gbọ́dọ̀ lajú wálẹ̀ kírú nǹkan báyìí máa ṣẹlẹ̀ o. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re wá ké sí gbogbo àwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà nílẹ̀ kóòtù òjìrè ó ní pé ó yá o, ìpàdé lórí ìpàdé, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe lásìkò yìí lórí ọ̀rọ̀ ètò ààbò èyí tẹ́ ṣe kọjá àti ìgbọ́n kankan lórí wípé ẹ fẹ́ ṣe àgbékalẹ̀ owó kan fún ẹ̀tọ́ ẹ̀ṣọ́ ààbò àti àwọn ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò.
Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí àti ìgbọ́n nǹkan kan ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re fi wọ́n sọ dímọ̀ pé a gbọ́dọ̀ máa lajúlẹ̀ kí gbogbo ẹ̀ máa lọ báyìí o. Àwa rọ gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ kàn, àwọn aráabí wọn gbọ́dọ̀ wọlé sílẹ̀ Yorùbá o, wọn gbọ́dọ̀ ṣe kíni, wọn gbọ́dọ̀ jí àwọn èèyàn wá gbé. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re àwọn ni wọ́n fi ohùn yìí léde lórí ìṣẹ̀lẹ̀ ìkọlù tó ń wáyé lọ́tùn lósì ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn The Nation, kódà Punch, wọ́n gbé láàárọ̀ òní. Ẹ jẹ́ ká gbóṣùbà káre fún àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ti 32 Artillery Brigade, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ikú pa àwọn afurasí méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n jí agbésùmọ̀mí, wọ́n sì rí àwọn èròjà ogun gbà padà lọ́wọ́ wọn ní ìpínlẹ̀ Ondo ní o. Nínú àtẹ̀jáde tí ẹni tí ń ṣe igbákejì adarí àwọn ọmọ ológun wọ̀nyí, Ìràbọ̀ Njoka, tó fi léde lójú òpó abẹ́yẹfò Twitter X àwọn ọmọ ológun ní èní, ló fi sọ dímọ̀ wípé ẹ wò ó, a ṣe àṣeyọrí iṣẹ́ yìí lọ́jọ́ 14 oṣù kejì ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé àwọn afurasí agbésùmọ̀mí méjì ní a mà ṣe kíni, ní a mà mú balẹ̀, ní àtúrí ọwọ́ tó àwọn èèyàn kan wípé wọ́n ń da omi àlàáfíà ìlú rú. Kódà lójú ọ̀nà kan ní ìpínlẹ̀ Ondo ni àwọn aráabí ti kó sí páńpẹ́ àwọn wọn ní àwọn ohun bíi AK-47 àti àwọn ọta ìbọn àti àwọn èròjà ogun lóríṣiríṣi, ẹ̀rọ ìléwọ́ mẹ́ta, ọ̀bẹ ṣékélé àwọn rí àti àwọn egbògi olóró ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n rí gbà padà lọ́wọ́ àwọn aráabí yìí lẹ́yìn tí wọ́n ṣe bẹ́ẹ̀, lẹ́yìn tí wọ́n mú wọn balẹ̀ tán. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó wáyé o níbàámu èròǹgbà wọn láti rí i pé ètò ààbò lẹ́nu àwọn ààlà bọ́dà ìpínlẹ̀ kan sí ìpínlẹ̀ kan ó ṣe bẹ́ẹ̀ ó múnádóko dáadáa. Bí ẹ kò bá gbàgbé, àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn náà, àwọn náà rọ́wọ́ tó àwọn afurasí tí wọ́n lọ bíi 95 ní pé àwọn eléyìí ìwà ọ̀daràn ni wọ́n mú lókùnkúndùn ní àwọn ìjọba ìbílẹ̀ 18 ní ìpínlẹ̀ Ondo. Ẹ wò ó, wọ́n mú wọn balẹ̀ o. Àwọn ọmọ ológun ni wọ́n pa àwọn agbésùmọ̀mí méjì tí wọ́n sì rí ìbọn AK-47 gbà padà lọ́wọ́ wọn. Gbogbo àwọn ìròyìn yìí, ọ̀nà wo lẹ fẹ́ gbà bá wa dá sí? Ẹ ti gbọ́ ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná tó wáyé ní ìpínlẹ̀ Kano, wọ́n ti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí wọn, ààrẹ ní o, wípé kí wọ́n lọ ṣe iṣẹ́ ìwádìí. Kí lẹ rí sí yẹn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin wọ́n ní àwọn kò ṣe ìpinnu yẹn lásán o, ó ní ìdí táwọn ṣe ṣe ìpinnu yẹn. Ẹ má lọ máa rò ó pé ìwà ìfẹ́ ara wa nìkan la fi ṣe o. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n gbégi dínà ilé-iṣẹ́ ìwé ìrìnnà wọn, ìyẹn ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé àwọn ń ṣe nǹkan kan bíi ìsinmi láti sàmì sí ọjọ́ kan tí wọ́n yà lára ọ̀tọ̀ ní orílẹ̀-èdè wọn ni wọ́n ṣe gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tẹ́ bá débẹ̀ tẹ́ bá bá wọn, ìdí nìyí tí wọn kò ṣe sí ilé-iṣẹ́ wọn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn tí wọ́n gbé àwọn ilé ìfowópamọ́ gbogbogbò orílẹ̀-èdè Nàìjíríà, CBN. Wọ́n wọ́n wọn lọ sí ilé ẹjọ́ o, wípé owó kan tó jẹ́ ₦3 trillion ó di àwátì ní àyíká wọn, pé báwo ni wọ́n ṣe ṣe, kí ni wọ́n fowó náà ṣe. Ẹgbẹ́ SERAP, àjọ SERAP ni wọ́n ń ṣe eléyìí. Ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ náà yóò padà yọrí sí. Bákan náà, ní ìpínlẹ̀ Kwara, ní ìlú Wóró, fọ́nrán àkọ́kọ́ tí wọ́n fi léde fún àwọn ènìyàn wípé ẹ wò ó, wọ́n wà lápò ọ̀dọ̀ tiwa o. Eléyìí ni àwọn èèyàn ń jẹ lẹ́nu. Ẹ wò ó, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Kí ni ìjọba ń ṣe di àkókò yìí? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa. Obi Cubana Chief Priest ó ti sọ dímọ̀ pé àwọn Yorùbá kan wà, wọ́n ń ṣe àtìlẹ́yìn fún Tinubu. Tóun bá wá ṣe àtìlẹ́yìn fún Tinubu, ẹ má bù mí o. Wọ́n ní àwọn Yorùbá kan náà tún wà tí wọ́n ń ṣe kíni, tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún Peter Obi, nítorí pé wọ́n nífẹ̀ẹ́ sí Peter Obi ni. Òun ò ṣetán láti dalẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun kàn ń ṣe ti òun ni, bí àwọn Yorùbá kan ṣe ń ṣe tiwọn fún Peter Obi. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ìwọ ló ń gbé Yorùbá lé Fúlàní lọ́wọ́ o. Ẹgbẹ́ májẹ̀kóbàjẹ́ ilẹ̀ Yorùbá ni wọ́n nàka ẹ̀sùn yìí sí ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Wípé òun gangan ló ń fà á tí àwọn Fúlàní fi ń kọlu àwọn Yorùbá nípasẹ̀ àwọn nǹkan kan èyí tó pè ní ètò kan èyí tó ń gbéṣe ní ìpínlẹ̀ Kwara. Kílẹ̀ rí sí eléyìí? Ṣẹ́yìn náà gbàgbọ́ pẹ̀lú àwọn aráabí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n ké tantan síta o, pàápàá jùlọ fún àwọn gómìnà ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ní ilẹ̀ Yorùbá, wípé ẹ wò, ẹ má sùn, ẹ má jókòó tẹ́tẹ́rẹ́, ẹ má káwọ́ gbéra o. Ọ̀rọ̀ ìkọlù ìjínigbé òun ti fẹ́ máa di gbọmọgbọmọ lápá ọ̀dọ̀ tiwa nílẹ̀ Yorùbá o. Ẹ ń jí gìrì, ẹ wá nǹkan ṣe sí. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n sọ eléyìí. Kí lẹ rí sí ọ̀rọ̀ wọn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ondo níbi táwọn ọmọ ológun ti rí ọwọ́ tó àwọn afurasí agbésùmọ̀mí méjì. Àwọn mú wọn balẹ̀ ní o, wọ́n sì rí ìbọn AK-47 gbà padà lọ́wọ́ wọn. Bí àwọn Àmọ̀tẹ́kùn náà ṣe rí àwọn afurasí tó pọ̀ níye dáadáa rí mú, àwọn ọmọ ológun tẹ̀ rí àwọn méjì, wọ́n mú wọn balẹ̀ ní kíákíá. Ó yá o, gbogbo ohun tẹ́ bá rí sí àwọn ìrìn yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Níbi láti máa gé pété fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ má gbàgbé o wípé àmúbọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Ọdún ni mí, mi kì í ṣe àìmọ̀ fọlọ́kọ. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Eré o, eré kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà, Falconet, ni wọ́n ti sọ pé wọ́n ti mú ọjọ́ tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò máa wáyé o. Ẹ má gbàgbé pé wọ́n na orílẹ̀-èdè Senegal mọ́lé wọn ni wọ́n fi pèrègede sí ìpele tó kàn. Ikọ̀ agbábọ́ọ̀lù Falconet tó orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé tó bá di ọjọ́ 1 nínú oṣù karùn-ún, May 1st, àti ọjọ́ 3 nínú oṣù karùn-ún ọdún tí a wà yìí ní ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò máa wáyé. Wọ́n ní alákọ̀ọ́kọ́ ni yóò máa wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tẹ́lẹ̀ kejì yóò máa wáyé láàrin ọjọ́ 8 oṣù karùn-ún sí ọjọ́ 10 oṣù karùn-ún ọdún tí a wà yìí ní orílẹ̀-èdè Malawi. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àpèrègèdè sí ìpele tó kàn yìí níbi tí a ti lẹ́yìn tá a na orílẹ̀-èdè Senegal pẹ̀lú àmì ayò 3-1 aggregate. Malawi náà dẹ̀ tẹ̀síwájú nígbà tí wọ́n na Guinea Bissau pẹ̀lú àmì ayò 6-2. Wọ́n wá ní ẹnikẹ́ni tó bá jáwé olúborí láàrin àwọn méjèèjì, wọ́n ti pèrègèdè o síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé tí àwọn obìnrin tí ọjọ́ orí wọn wà ní abẹ́ 20 ọdún, èyí tí ó máa wáyé ní orílẹ̀-èdè Poland nínú oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti sọ dímọ̀ pé nínú oṣù kẹta ní ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Jordan ni yóò máa wáyé. Wọ́n ní wọ́n fẹ́ fi eléyìí, orílẹ̀-èdè Jordan ni wọ́n fẹ́ fi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, wọ́n fẹ́ fi ṣe ìgbáradì gẹ́gẹ́ bí àwọn náà yóò ṣe máa kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe ń retí ohun tó máa ṣẹlẹ̀ lénìí nígbà tí àjọ FIFA bá ṣe ìpinnu, ìyẹn ìdájọ́, bóyá wọn yóò tẹ̀sí ọwọ́ iwájú àbí wọn ò ní lè tẹ̀sí ọwọ́ iwájú nípa ti ẹ̀sùn tí wọ́n fi kan orílẹ̀-èdè DR Congo. Lẹ́nìí náà la máa mọ̀ o, ṣùgbọ́n kó tó di wípé gbogbo ẹ̀ yóò wáyé, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Jordan ni a ó máa bá gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ nínú oṣù kẹta. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù tí ń fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ basketball, LeBron James. Òun ni ó ti sọ di mímọ̀ pé òun ò tí mọ bí ọjọ́ iwájú òun ṣe fẹ́ rí o lágbo àwọn agbábọ́ọ̀lù tí fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ lẹ́ni ọdún 41, wípé òun kóun tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹni yìí tó sọ ilé ìdímọ̀ lọ́jọ́ àìkú Sunday àná, níbẹ̀ ló ti ń sọ dímọ̀ pé ẹ wò ó, mo fẹ́ ṣe bẹ́ẹ̀, mo fẹ́ máa tẹ̀ sí ọwọ́ iwájú níwọ̀n ìgbà tí ẹ̀mí bá sì wọ̀ lẹ́nu mi, mo fẹ́ máa ṣe dáadáa lórí pápá pẹ̀lú àwọn akẹgbẹ́ mi. LeBron James, ẹni tí Ó ti fi ìgbà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ gba àmì ẹ̀yẹ tó ṣe iyebíye jù lágbo àwọn tirẹ̀ ni ó ń sọ bí ọjọ́ iwájú rẹ̀ ṣe fẹ́ rí, wípé ìgbìyànjú ń lọ o, wípé kí n tẹsẹ̀ dúró rárá o, mi ò tí lè tẹsẹ̀ dúró, èmi LeBron James màá sì máa tẹ̀sí ọwọ́ wájú. Tá bá ń sọ̀rọ̀ nípa àwọn agbábọ́ọ̀lù tí ń fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn tó ń sáré. Ẹnìkan tórúkọ rẹ̀ ń jẹ́ Favour Ache, òun ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó mà ti fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀, ó ti lọ darapọ̀ mọ́ orílẹ̀-èdè Qatar, ó switch allegiance gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ lédè òyìnbó, gẹ́gẹ́ bí pé wọn kò tọ́jú òun dáadáa, wọn kò ṣe lè fún òun tó, wọn kò ṣe gbá fún òun, kò sí àǹfààní tó tó fún òun lórílẹ̀-èdè Nàìjíríà. Ìdí nìyí tí òun Favour ṣe fi ṣe kíni fi tẹ̀síwájú pé òun ò ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà mọ́, orílẹ̀-èdè Qatar ni òun yóò máa lọ ṣe ojú fún. Àti òun ni ó sọ eléyìí di mímọ̀ pé òun yóò máa ṣe kíni, òun yóò máa gbáradì láti ẹ̀ní lọ pẹ̀lú orílẹ̀-èdè Qatar. Tá bá ń sọ̀rọ̀ nípa àwọn ìdíje èyí tí a máa ń ti ń rí àwọn eléré sá àbí àwọn èèyàn kan, ó ní ẹ má rí wípé òun ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà o, ẹ rí gẹ́gẹ́ bí òun ṣojú fún orílẹ̀-èdè Qatar, gẹ́gẹ́ bí a ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ẹnìkan ti ń sọ̀rọ̀ nípa àwọn ti Arsenal. Kó tó di wípé mo lọ sọ́dọ̀ ti àwọn Arsenal, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Eden Hazard. Eden Hazard ló ti sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù kan wà tó ní pé àwọn èèyàn kò fi ojú sí lára, ṣùgbọ́n agbábọ́ọ̀lù yìí ó jẹ́ agbábọ́ọ̀lù tó ṣe iyebíye, agbábọ́ọ̀lù tó dára jù púpọ̀ ní. Tá bá ń sọ̀rọ̀ nípa agbábọ́ọ̀lù yìí, Eden Hazard, òun ni ó ń sọ eléyìí di mímọ̀ wípé ẹ wò ó, tá bá sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Spain, òun ti fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́, òun ti gbá bọ́ọ̀lù lórí pápá fún àwọn akẹgbẹ́ òun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ẹni tí ó wá jẹ́ ọmọ orílẹ̀-èdè Belgium, òun ló ti wá ń sọ dímọ̀ pé ẹ wò ó, tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn èèyàn fi ojú sí òun lára pé òun lè ṣe dáadáa, ṣùgbọ́n òun dúpẹ́ wípé lásìkò yìí òun ti yàtọ̀ láàrin àwọn ẹlẹgbẹ́ òun, bó tilẹ̀ jẹ́ pé òun ti fi àdàgbà ìtòrọ̀ lẹ́yìn lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ òun ṣe kíni, òun jẹ́ agbábọ́ọ̀lù kan tó ṣe pàtàkì nígbà ayé òun. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ti àwọn Arsenal. Wọ́n ti sọ pé àwọn Arsenal wọn ò lè gbà kankan ní sáà tá a wà yìí, kódà Champions League wọn ò ní lè gbà á. Ẹni tó ti fi gbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù kan nínú ìdíje English Premier League tó tún jẹ́ akọ́nìmọ̀ọ́gbá Alan Pardew, òun ló ń sọ eléyìí tó ń gbóṣùbà kárí fún Mikel Arteta wípé ẹ wò ó, ẹ lè gbá o tẹ́ máa fi ọkàn sí nǹkan tí ẹ̀ ń ṣe nípa ti ìdíje UEFA Champions League àti àwọn ìdíje mìíràn tẹ́ ṣe wà ń bẹ̀, ṣùgbọ́n tẹ́ bá fi ọkàn sí ẹ ó gbà á, gẹ́gẹ́ bí ẹni yìí ṣe ti sọ di mímọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wo, ẹ jẹ́ ká máa fèyí ṣe lọ fún ti àárọ̀ òní nípa ti ìdíje FA Cup tó wáyé lánàá. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé oríṣiríṣi àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lọ́lọ́kan-ò-jọ̀kan ni wọ́n ti perégedé o, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí ó wáyé ní àná. Àti rí àwọn bíi Arsenal, Fulham, West Ham, Chelsea, Manchester City, West Ham United, Newcastle United, Southampton, Mansfield Town àti Norwich City tó fi mọ́ Liverpool. Wọ́n ní gbogbo wọn pátápátá báyìí wọ́n ti lọ sí ìpele tó kàn níbi ìdíje FA Cup lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì. Oníyanṣẹ́ wọn lọ́kà ṣe gbogbo ẹni tí fẹ́ bá mi jẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọ̀ ní bàjẹ́. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Títí dìgbà míì, àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.